Ọmọ Yorùbá, àṣírí ti tú o, àṣírí ti tú. Ẹ wá gbọ́ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ àṣírí lẹ́nu àwọn tó gbàbọ̀dè. Ọ̀kan lára àwọn tó gbàbọ̀dè fún olóyè Sunday Igboho, ó ti bẹ̀rẹ̀ sí í jẹ́wọ́ o. Kódà ó ti ń kà bòròbòrò wípé ẹ dákun, ẹ bá ń bẹ olóyè Sunday Igboho, nítorí pé mo gbà pé mo ti ṣẹ̀ sí ọmọ Adéyẹmọ. Ọ̀kan lára èyí tó ẹni tó gbàbọ̀dè fún olóyè Sunday Igboho ló mà ti jáde, ló ti ń bẹ̀bẹ̀ yìí o. Ló ní ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi bẹ Sunday Igboho, nítorí wípé mo ṣetán ó dáa pọn. Ṣe rí ẹni tó jẹ́wọ́ yìí, ó ti pẹ́ tó ti máa ń dìtẹ̀ olóyè Sunday Igboho, ó ti pẹ́ tó ti máa ń ba orúkọ ọmọ Adéyẹmọ jẹ́ pẹ̀lú Yorùbá Nation pàápàá. Àṣé ròmìròmì ẹ̀ tó ń jó, àṣé ó ti lówó nú ni. Aṣọ ti gbọ́ owó lọ́wọ́ àwọn Fúlàní láti lè máa fi ba ọmọ Adéyẹmọ jẹ́. Ṣùgbọ́n nísìnyí Ọlọ́run ti fìyà jẹ lójú méjèèjì, ó ti wá bẹ̀rẹ̀ sí ní kà, ó ti ń jẹ́wọ́ o. Débi-débi pé ibi tí ó tú àṣírí rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ dé, ó jẹ́ kó yé wọn pé iye àwọn tó fún lówó lásán wọ́n lọ bíi eight, ìyẹn mẹ́jọ, tó dẹ̀ jẹ́ pé inú owó tó ti fún àwọn yẹn, àwọn náà tún gba àwọn èèyàn sábẹ́ wọn tó tún ba olóyè Sunday Igboho jẹ́. Àwọn yẹn náà lọ bíi mẹ́sàn-án. Ṣó ń yé yín báyẹn? Wọn àwọn Fúlàní fún àwọn lówó láti fi bọ ọmọ Adéyẹmọ jẹ́, àwọn náà tún fún àwọn ẹlòmíì lówó láti fi bọ ọmọ Adéyẹmọ jẹ́. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa kọjú sí fìyà jẹ́, ó ṣẹ̀ṣẹ̀ wá láwùn, ó ti ń jẹ́wọ́ báyìí báyìí, débi-débi pé ó sọ gbogbo àwọn plans táwọn ń lò láti fi ba olóyè Sunday Igboho jẹ́. Kódà ó ka gbogbo báwọn ṣe máa ń lo ìgbésẹ̀ táwọn máa ń gbé àti báwọn ṣe máa ń gbé ọpọlọ kalẹ̀ wípé táwọn bá máa ṣiṣẹ́ ìjàmbá, àwọn lè wá sórí show, àwọn máa tún yan lára wọn tí ó máa dọ́gbọ́n pè wọlé lórí show, tó dẹ̀ máa dọ́gbọ́n máa sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho, tó máa máa bú olóyè Sunday Igboho. Gbogbo kínní yẹn, iṣẹ́ setup ni, ọ̀rọ̀ lórí owó ni. Àwọn Fúlàní ti fún wọn lówó láti bọ olóyè Sunday Igboho jẹ́. Débi-débi pé tó bá máa wá ṣe lórí live yẹn, wọ́n máa ṣe níṣe wípé wọ́n jọ ń tàkùrọ̀sọ. Bẹ́ẹ̀ àwọn kan á dúró nídúró pé àwọn wà lẹ́yìn olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ àwọn kan á dúró nídúró pé àwọn ń tako olóyè Sunday Igboho. Gbogbo àwọn ọpọlọ kéékèèké yìí, òun ni wọ́n máa ń lò láti lè rí pé àwọn ta àbùkù bá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ṣùgbọ́n sìn yìí o, nígbà tí Ọlọ́run ṣetán láti ṣèdájọ́ ẹ̀, Ọlọ́run Elédùmarè ṣẹ̀ṣẹ̀ wá ń fìyà jẹ lójú méjì. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo síta pé ẹ dákun, ẹ gbà òun, ìnira yìí pọ̀, nítorí wípé kò ń ṣe ibi tó expect ló bá. Ọlọ́run ti wá fìyà jẹ báyìí. Gẹ́gẹ́ bí ìwádìí, gẹ́gẹ́ bí tó sọ, ó jẹ́ kó yé wa pé wọ́n fún àwọn lówó, wọ́n fún àwọn ní mílíọ̀nù lọ́nà 12 dọ́là láti fi lè bọ́ olóyè Sunday Igboho jẹ́. Ó wá tán báyìí. Pẹ̀lú gbogbo owó tó gbà gan, wọn ò lálàáfíà, wọn ò ní ìfọ̀kànbalẹ̀ láti fi ná owó náà. Inú ìnira ni wọ́n ti ná owó náà. Ojú wọn ti wá bó báyìí o. Bẹ́ẹ̀ ṣé ẹ tẹ́ ẹ bá gbàgbé, ṣe bàbá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé àwọn kan ti di pàpà láti lè máa bá olóyè Sunday Igboho ṣàjẹ́ àti mú wá sétí gbọ́ wípé wọ́n máa máa gbìyànjú láti ba ọmọ Adéyẹmọ jẹ́. Ara àwọn ọ̀dàlẹ̀ èèyàn náà rèé o. Ara àwọn tó ń gbìyànjú láti bọ olóyè Sunday Igboho jẹ́ leléyìí. Àṣé wọ́n ti gba owó ni, torí owó tó gbà lọ́ ṣe ń ba olóyè Sunday Igboho jẹ́. Bẹ́ẹ̀ ṣé mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀ rí pé yàtọ̀ sáwọn yẹn, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn lọ́balọ́ba, àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá ni àwọn Fúlàní kọ́kọ́ lọ gbé owó yẹn fún láti fi tàn wọ́n, láti tún fi dá wọn padà sóko ẹrú, láti fi dá wọn sí abẹ́ àwọn Fúlàní padà. Ṣe pé àwọn bàbá yẹn, mo sọ pé wọ́n yarí, wọ́n láwọn ò fẹ́ owó náà, tí wọ́n kọ owó náà sí Fúlàní lọ́wọ́. Ẹ̀sẹ̀ ìwá àṣẹ ìbọn lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní lọ fún àwọn mídíà, àwọn tó ń dìde fún Yorùbá Nation tó jẹ́ pé ebi ló lé wọn débẹ̀, wọn ò ṣe torí ìfẹ́ tó ní sí orílẹ̀-èdè wọn. Àwọn yẹn lẹ wá rí sìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàbọ̀dè fọlọ́yè Sunday Igboho, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ba olóyè Sunday Igboho jẹ́ lórí ayélujára, lórí afẹ́fẹ́, nítorí.
Mílíọ̀nù lọ́nà 12 dọ́là. Ọmọ Yorùbá, sórí eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó ti fi hàn pé Elédùmarè ń bẹ lẹ́yìn ọmọ Adéyẹmọ. Ó fi hàn gàdàgbàgbà pé Ọlọ́run bẹ lẹ́yìn olóyè Sunday Igboho. Kò sí nǹkan tí àwọn ọ̀tá lè ṣe, mímí kan ò lè mí ọmọ Adéyẹmọ. Ẹ wá rí nísìnyí, ṣé mo pé a sọ fún yín wípé ìwọ tó o bá máa dúró dúró, má jẹ́ kí àwọn Fúlàní, má jẹ́ kí wọ́n fi owó tàn ẹ́, kó má ra ọjọ́ ọ̀la ẹ̀ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ lọ wo ẹni tó kà yìí, ẹni tó gbàbọ̀dẹ̀ fọlọ́yè Sunday Igboho ṣàyí, ẹ lọ wò ó sìn, àárẹ̀ ti mú un débi wípé àárẹ̀ ti gbó, ó ti jẹ́ kó darúgbó ọ̀sán gangan kalẹ̀. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá rí, ẹ jiyàn pọ́jọ́ orí rẹ̀ kọ́. Ṣé nítorí owó yìí náà, torí owó tó fi padà gan, tó fi ṣe gbogbo nǹkan tó ṣe yìí náà, kò fi túra àtàláfíà, kò fi lo owó náà gbádùn. Ṣùgbọ́n sì ó ti wá di ti ẹnìkan báyìí. Gbogbo àwọn tó fún lówó náà, wọ́n ti padà lẹ́yìn ẹ̀, wọ́n ti dáadáa bùkátà rẹ̀. Ara tá a sọ rèé wípé má jẹ́ kí wọ́n lù ẹ́ against òmìnira rẹ. Òun ló ti ṣẹlẹ̀ yìí. Ẹ wo, ẹ má dẹ̀ gbàgbé pé kò sí ẹni tó bá forí sọ lóyè Sunday Igboho tí ó yẹ kó fẹ́ forí sọ, Ọlọ́run kan máa ń dìde fún wọn lọ́nà àrà, lọ́nà tí kò ń gan lérò. Ẹ̀yin náà wọlé ìsìn pẹ̀lú gbogbo gànràngànràn ẹ̀ tó ṣe ṣe, ẹ wo bọ́lọ́run ṣe dìde, ẹ wo bí Ọlọ́run ṣe dìde fún wọn. Ọlọ́run jẹ́ kó yí àwọn ọ̀tá wọn pé láyé ẹ̀ lè fọmọ Adéyẹmọ ṣe nǹkan kan. Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ wá ń tọrọ àforíjì lẹ́yìn tí n tó ṣe ti ṣe tán, ó ṣẹ̀ṣẹ̀ wá ronú pìwàdà pé ọ̀dọ̀ ọmọ Adéyẹmọ lòun ti forí kọ. Ó wá ń pariwo, ń bẹ̀bẹ̀ sí pé kó jọ̀ọ́ o, kó bá òun bẹ̀ olóyè Sunday Igboho kí ó dáríjì òun, nítorí òun mọ̀ pé tólóyè Sunday Igboho bá dáríjì òun, ọkàn òun máa balẹ̀, gbogbo ilé tó ṣe òun yìí ó máa lọ. Ẹ wá wò ó sí, ó wá bẹ̀rẹ̀ sí ní sáré, ó ń sá kílokílo, ó ń sá kílokílo káàkiri. Ẹ wo ọmọ Yorùbá, ara tá a fi ń sọ rèé o wípé ẹni tọ́lọ́run bá ti yàn kò ṣeé bá forí gbárí, ẹ má dábàá ẹ̀. Òun leléyìí tó ń ṣẹlẹ̀ yìí, òun ni eléyìí tó tún ń ṣẹlẹ̀ yìí. Ẹ wo ẹ̀yàn mi, bàbá mi, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Oòduà nation la fẹ́, Yorùbá nation ló lè ṣe o. Ẹ wo, a máa bẹ ọ bí ẹni bẹ iṣu, ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà wò, ẹ share. Gbogbo ẹni tó bá wá láò ní dé, ẹ subscribe. Òun máa láǹtún ní délé bá la fi ń jẹ́ kó yé yín wípé God bless Yorùbá nation. Ẹ wo, ẹ make sure pé wọn ò tà yín, wọn ò gba owó yín, kọ́ kó ohun tó yẹ kẹ́ ẹ jẹ́, ó ti kó owó yín lé yín lọ́wọ́ tán. Nítorí ìwọ tó bá gbàbọ̀dè fún òmìnira ẹ fún ilẹ̀ Yorùbá, àgàgà tó bá tún gbàbọ̀dè fún olóyè Sunday Igboho, ó kù wó kọ lọ́hùn. Ẹ̀ ti ríru tó ṣẹlẹ̀ sí àwọn tó gbàbọ̀dè sí ọmọ Adéyẹmọ tó la fi ń kí wípé ó dà bọ̀.